Ní church yín wà?
Ẹ jọ̀ọ́, mo ṣe prank. Ẹ wò, arákùnrin.
Ẹ wá, kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín náà? Kí ló túmọ̀ gbélé? Ah, mo mọ̀ yín rí ni. Ara yín pa, kí ló ń wọ́ọ̀dù bàbá ilé náà? Kí ló túmọ̀ gbélé?
Ṣé ẹ mọ̀ pé bí mo ṣe wà yìí, ẹ̀mí Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀, wọ́n rán mi sí yín ni. Sẹ́yìn mọ̀ pé kò sí nǹkan tí yẹn ṣe láyè tí ò nípa nínú ayé yẹn?
Ta lélẹ̀?
Ṣé mọ̀ pé intẹ́ ń fà yìí, ó lè sọ yín dológo tí jẹ́ pé gbogbo ayé máa mọ̀ yín, especially lórí kinní tí bọ́dà mi mú dání?
Ọ̀gbẹ́ni wa.
Á sọ yín dológo, á sọ yín dolókìkí.
Ẹ̀mí pé láìta sọ ìlú lórí kì í.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Orí ẹgbẹ́ jẹ́ gbé mi tán.
Ẹ jọ, ìlú wo la wà?
Òṣogbo la wà.
Òṣogbo la wà. Ẹ wò mí, iṣẹ́ tí mo fẹ́ sọ fún yín, ọ̀pọ̀ gbà ni mo ti fẹ́ dán wò, ṣùgbọ́n ẹlẹ́dàá mọ́ mi ni ò gbà fún mi, ṣùgbọ́n orí ìyá yá tì yín lẹ́yìn, ajẹ́ kó ṣeé ṣe fún yín. Ẹ wò mí, ẹ lọ sí ilé epo tó tóbi jù nílé epo Bofas tó tóbi jù ní ìlú Òṣogbo. Bẹ́ẹ̀ ni, ẹ ò di ọmọ ológo. Ẹ rí i pé ẹ dó sí ẹnu ọ̀nà, tẹ bá rí kórópè tó ń wọlé, ẹ mọ́ lójú. Tẹ bá rí àwọn jíìpù tó ń wọlé, ẹ mọ́ lójú. Tẹ bá rí ọ̀kadà, ẹ mọ́ lójú. Tẹ bá rí àwọn bọ́ọ̀sì tó máa ń kérò yẹn, ẹ mọ́ lójú. Bọ̀ iṣẹ́ tí mo fẹ́ ṣe fún yín, ẹ rí i pé ẹ ya fọ́tò tó dáa jù, tó rẹwà nínú fọ́tò yín, ẹ rí i pé ẹ yá kalẹ̀ kẹ́ tó lọ. Bẹ́ẹ̀ ni, ẹ wo ọkọ̀ kan ó wọlé, á ní táyà 10 lápá bí, táyà 10 lápá bí. Tó bá ti wá wọlé, ẹ rí i pé kì í ṣe pé ó wọlé lẹ́mtì, ẹ rí i pé ó wọlé, wọ́n wá ti ọ̀pá kan bọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ọ̀pá tá ti bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn, wọ́n wá ti bọnú kòtò. Ẹ̀yin méjì bẹ́ẹ̀ sì wá wà, ẹ wàá mú sìgá méjì méjì dání. Ẹ rí i pé ẹran náà sí kankan, bàbá, kẹ́ rí i pé ẹran náà sí èyí tẹ́ bá ẹran náà sí yẹn, ẹ wá jù ú sínú ibi tí kòtò yẹn wà, ẹ rí i pé ó kanlẹ̀. Nígbà tí ó fi pé 25, bàbá o, bàbá ò ṣe mú màkó màsùkò fáyà ìgbà tábí pé 5 hours, brother mi.
Pastor.
Ibi tí wọn ò ti gbókìkí yín, wọ́n máa gbókìkí. Yé yé yé, ẹjọ́.
Níbo ni church yín wà?
Yé, ẹjọ́, mo ṣe prank ní, ẹjọ́, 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 mo ṣe prank ní, ẹjọ́.
Kí ló ń wọ́n ilé aláyé? Èmi ò máa wá dá o. Aláyé, èmi ò máa wá dá o. Kí ló túmọ̀ gbélé?
Ẹ má bínú, báyìí sáwàdà ní.
Kó sì kú òbí olóògùn lélẹ̀ ni.
Gbọ́, ìwọ wo ló fẹ́ rògbòlò? Ẹ wo màmí, ẹ wo gbogbo àwọn ọmọ yín ló máa jẹ́yàn. Ẹ wo, ẹ jẹ́ follow wa, ẹ ń tọ́ lè fi ràn wá lọ́wọ́ náà nù. Ẹ subscribe sí YouTube wa, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ máa bá àwọn fíìmù wa ń bẹ, àwọn skit wa, ẹ máa bá ń bẹ. Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa follow. Ẹ wo tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà nìyẹn. Ẹ wo màmí, àlè jalè, àwọn ọmọ yín á pàdé aláàánú. Ẹ wo ibi tẹ́ ti mú tẹ́ ti ra data, brother mi ni, sister mi ni, màmí, tẹ́ ti mú tẹ́ fi ra data, Ọlọ́run ní fowó wọn yín o, iná ò ní tán owó yín o. Àpò sàṣàmùrà ò kì í gbẹ, àpò yín kò ní gbẹ, ilé alákùn ò kì í gbẹ tòjò tẹ̀rùn, ilé yín ò ní gbẹ, ẹ ò ní dààmú, ẹ ò ní fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú mi, tẹ́ ń like àwọn fídíò wa, tẹ́ ń share rẹ̀, tẹ́ ń subscribe sí YouTube wa, ẹ ò ní ṣàgbákò, ẹ ò ní ẹ wo, ẹ má jẹ́ ń ṣàdúrà jù bọ́. Gbogbo ohun tí mo tọrọ fún yín ní ti dáadáa àjẹ́ tiyín, torí tí wo ẹ̀yin tẹ́ ń subscribe, tẹ́ ń follow wa, tí má ní kí n ṣàdúrà, nǹkan mi lè máa já bọ̀. Ẹ ò ní fọwọ́ gbọ́mọ sí títí láéláé, ẹ ò ní kàgbákò. Ọ̀tá tó fojú hàn àti èyí tí ò fojú hàn nílé ilé ìyá, nílé bàbá, amọ́niṣe ni àfàìmọ́niṣe ni bánidárò, ọ̀tá tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, èyí tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀tá, Ọlọ́run á gbé yín lékè rẹ̀. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí YouTube channel wa o, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ jọ̀ọ́, Kábẹ̀rẹ̀ Múre TV. Ẹ jọ̀ọ́, tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́ náà nìyẹn o. Ẹ ṣé gan. Thank you, thank you, thank you. Ẹ ṣé. May God bless all.